Èyí ni báwọn aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe fakọyọ nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àgbà nílùú Àbújá. Àwọn sẹ́nẹ́tọ̀ mẹ́tẹ̀ẹ̀ta láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí gbogbo wọn jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ni wọ́n ti yàn sí ipò alága ìgbìmọ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílẹ̀ẹ́gbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí. Sẹ́nitọ́ Sharafadeen Alli tó ń ṣojú ẹkùn gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n yàn gẹ́gẹ́ bí alága ilé lórí àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí. Sẹ́nitọ́ Abdulfatai Buhari tó ń ṣojú ẹkùn àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́ lálága ilé lórí ọ̀rọ̀ ìrìn àjò òfurufú, nígbà tí Sẹ́nitọ́ Yunus Akíntúndé sì di ipò alága ìgbìmọ̀ ilé lórí ọ̀rọ̀ àyíká mú. Ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin Sẹ́nitọ́ Godswill Akpabio ló kéde àwọn orúkọ alága yìí lásìkò ìjókòó àwọn sẹ́nẹ́tọ̀ ilẹ̀ yìí lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún 2023. Sẹ́nitọ́ Ali àti Akíntúndé ni wọ́n jẹ́ pé ojú tuntun nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ ilẹ̀ yìí ni wọ́n jẹ́, nítorí ìgbà àkọ́kọ́ rèé tí wọn yóò di asòfin àgbà. Ṣùgbọ́n ní ti Sẹ́nitọ́ Buhari, ìgbà kẹta rèé tí yóò padà síbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó ń ṣojú ìhà àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́ nílé ìgbìmọ̀ náà. Sẹ́nitọ́ Ali ni wọ́n tún yàn gẹ́gẹ́ bí igbákejì alága ìgbìmọ̀ ilé lórí ọ̀rọ̀ àjọ aṣọ́bodè nílẹ̀ yìí tá a mọ̀ sí kọ́sítọ́ọ̀mù. Ali ti fìgbà kan di ipò akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ mú, bẹ́ẹ̀ ló sì ti fìgbà kan rí jẹ́ olórí alága ìjọba ìbílẹ̀ àríwá Ìbàdàn kó tó tún jẹ́ alága iléeṣẹ́ Oòduà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ọkùnrin sẹ́nẹ́tọ̀ tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ ẹgbẹ́ ọmọ àjòròsùn nìbàdàn yìí tún jẹ́ ọ̀kan nínú àwọn àtàtà ìjòyè ìlú náà, nítorí òun ni Máyẹ̀ Balógun ilẹ̀ Ìbàdàn nílẹ̀ tòní tó mọ́. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.